Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó ti rí ẹ̀jẹ̀.
Sister mi, ṣé ẹ̀ ń sọ wípé obìnrin ò kí ń cover fọ́kọ ẹ̀?
Ẹ ṣe rí
Ẹ dá mi lóhùn yẹn, ṣé obìnrin ò kí ń cover fọ́kọ?
Ṣe rí gbogbo ọ̀rọ̀ yìí, there are too many lies on the part of the wife, and it looks like at all costs ó fẹ́ implicate ọkọ ẹ̀. It's too obvious.
Implicate nígbà wo?
Abroad, ẹ máa gbọ́, people are not looking at it from other angles. Ṣé kò ṣẹlẹ̀ ni? Ṣé kò kí ń ṣẹlẹ̀ ni?
Okay, they took the man away in handcuff.
Pardon?
Okay, somebody said it is true, they will investigate. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Of course now.
Èmi ò mọ̀ nípa violence, mi ò ní domestic violence issue, so mi ò mọ̀ much nípa ẹ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
If there was ever domestic violence, number one, wọ́n ti gbọmọ lọ́wọ́ máa yẹn. That is one thing you should know. If there was domestic violence between him and the wife.
But the wife did not report. The wife said òun kọ́ ló ṣe òun léṣe. Ó lóun kọ́ fídíò yẹn yìí wà ń bí yìí. Àbí? Ó lóun sọ pé ọkọ òun kọ́ ló ṣe òun léṣe, wípé òun lòun ṣe kọ́nà ṣe ra òun léṣe.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Mò ń gbọ́ yín.
Ìyàwó máa wá, ìyàwó máa wá. It is only right kẹ́ ẹ wà neutral, kẹ́ ẹ béèrè questions lọ́wọ́ ìyàwó. And I'm telling you pé America ò kí ń ṣe ìlú tí ò ní òfin. It's not like a third world country tí wọn ò ní lè prove nǹkan.
But if the woman doesn't want to press charges ńkọ́?
Okay, I want to ask you, ẹ jẹ́ kí n béèrè question yìí lọ́wọ́ yín.
Ó yá, ìbéèrè. Ó yá.
Ẹ jẹ́ kí n béèrè question yìí lọ́wọ́ yín.
Pápá lọ sí. Ó yá.
Have you ever witnessed or ẹ ti wà aware of instances táwọn obìnrin máa rope ọkọ wọn just to get them implicated?
Ayé mi, 5 hours. Yes, I have. I have somebody.
Are there instances like that?
I have somebody I know tọ́lọ́hún yọ nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ṣẹ̀wọ̀n o, but ó jáde. So I'm not doubting it. Yes. Yes.
Okay. Ṣé ẹ mọ̀ pé máa yẹn náà sọ pé òun lọ pé àwọn ọlọ́pàá gbé òun lọ for 6 days? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ọ̀rọ̀ ti pillow yẹn ṣẹlẹ̀, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Okay. That 6 days, ṣé ẹ mọ̀ kọ́ máa ti ṣe findings wọn kó tó release ẹ̀?
Tíyàwó ò bá press charges, kò sí nǹkan tán máa ṣe, wọ́n á release ẹ̀ náà ni, àǹtí mi. Òun àtìyàwó ẹ̀ lọ́jọ́ ní issue.
ẹ jẹ́ Ẹ jẹ́ ṣe rí.
Wọn ò lè tí mọ́lé tíyàwó bá lóun ò ṣe charges now. Ẹni sùúrù, fídíò yẹn ni mo ti wá síta yìí. Ẹni sùúrù, àǹtí mi, ẹ gbọ́, ẹni sùúrù, ẹni sùúrù, kẹ́ gbọ́ fídíò yẹn, ẹni sùúrù.
Tó nà mí torí mo béèrè question lọ́wọ́ ẹ̀.
Mo ti wo fídíò yẹn.
Ọ̀kan láwọn náà dẹ̀ sọ wípé ọ̀rọ̀ aṣọ ló dájà sílẹ̀ nínú fídíò yìí, but he just denied that he did not touch her. But woman yẹn sọ bí pé torí òun béèrè question ló ṣe lu òun. So this is it. But she said she would have allowed the police do what they need to do, but she covered up for him by saying wípé èékánná ló ya òun lórí. Àná obìnrin máa ń cover. Bá a ṣe ní obìnrin tó ń cover fọ́kọ la lóbìnrin tó máa bà tọkọ jẹ́.
Auntie, okay, auntie.
Mi ò deny ẹ̀.
Okay, auntie. Okay, auntie. Let me now say this. Let me suggest this. Let me suggest this. If it is true, let me suggest this. No matter how long the incident bá ṣẹlẹ̀ ní abroad, you know you can still bring up the case. Are you aware?
Somebody said Alhaja Kudi just join your show. Ṣán wà níbi tán bá lè pè mú ń gbọ́ yín. Ká kúkú yanjú ọ̀rọ̀ yìí lálẹ́ yìí.
Are you aware pé no matter how long tí incident bá ṣẹlẹ̀, ẹ ṣì lè bring up case yẹn labroad? Are you aware?
Ní nǹkan tó sọ pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wá wá sọ fún ọlọ́pàá pé ó rí bẹ́ẹ̀.
No. She can say that pé bóyá.
Ah, ọlọ́pàá ò ní, ọlọ́pàá ò ya wèrè.
No. I disagree with you. I disagree with you. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ṣé Puff Daddy ni nsìn l'Amẹ́ríkà. Okay? So let Alhaja Kudi walk into a police station, present all her evidences, and file a fresh charge. I dare her to do that. Let her go ahead and do that. Tó bá pẹ́ tòótọ́ ni. Let her press a fresh charge pé Gbogbo previously o, she was under duress and now she wants to come out. These are the evidences. If 100% she's saying the truth, let her press a fresh charge.
A fresh charge against him.
They will investigate.
Okay, somebody said she can still bring it up. Okay. If she has evidence against him for real.
100%. Yes. So let her go ahead now, tomorrow morning. Let her be Monday or whatever. Let her go to the police station and present all of her evidences and press a charge. I can bet you 101% she will not. Ẹ jọ̀ọ́, ẹ advice wọn tó bá wá, ẹ advice mi kan lọ press charge. Kọ́kọ́ gbogbo evidences wọn.
No, it's on her. It's on her if she wants to.
Then we can settle this.
Kí n tèmi àti advice.
Pardon?
Mo ní kí n tèmi àti advice.
No. Ṣé mo pé you ẹni ẹ fẹ́ kán wá, right?
If she wants to.
Okay, if she joins you, advise her. And probably if she watches this video later, let her go tomorrow morning or Monday morning and go with all the evidences and tell them she was under duress nígbà tó ń parọ́ sí cover up. Àwọn pé nǹkan tó ṣẹlẹ̀ rí, nǹkan tó ṣẹlẹ̀ rí. They will still open the case. I can assure you. Abroad la wà.
Hey!
100%.
Àmà ní fọkọ dáràn ń lo òyìnbó àní fẹ́yàwó dáràn. Ẹ ṣé, ìyá mi. Thank you for your contribution. Thank you. Ọ̀rọ̀ rèé, ẹ̀yin aráabí. Ah, àti pẹ́. The woman said she dare Alhaja Kudi, if she has enough evidence, to go. Somebody said this caller is a lawyer. To go and tender her evidences and open fresh charges against the man. If Alhaja wants to come, this platform is open.
Àǹtí Àdùnní, ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀.
Ah, níbọn lórúkọ wa ò ní bàjẹ́. Ọkọ fẹ́ protect orúkọ ara ẹ̀ ló ṣe bọ́ta.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré clarify nǹkan tí last caller yín sọ ni. Wọ́n ń pè nǹkan kan ní statute of limitation. Gbogbo case kan lèèyàn lè lọ gbé jáde. Ó léyè ìgbà tó lè introduce case. Tó bá ti kọjá àsìkò kan, o ò lè file ẹ̀ mọ́.
O ò lè tún ṣe mọ́ again. Ó bá tán. Somebody said she can still recount her testimony.
Wo term yẹn, statute of limitation náà ń pè é. Irú case tí ọ̀kan lọ́mọ tó ń sọ ẹ́, 2 years ago ló ṣẹlẹ̀. So ó sì lè valid, wọ́n sì lè wọ́n sì lè rekindle ẹ̀.
Wọ́n sì lè revisit ẹ̀.
Kọ́ má sọ pé kò sígbà téèyàn ò lè pull ẹjọ́. Statute of limitation ló máa ń determine bóyá ẹjọ́ sì lè fly or not.
Ah.
Ẹ ṣeun, ẹ kọ́ àtàrọ̀.
Ó lágbára. Ó yá, ẹ yá, jẹ́ ẹ lọ sùn. Like I said on this platform, I am very objective. I don't know any of the party and I ask the necessary questions. I am not in support of any one of them. I just ask the necessary questions. So for the pillow issue tó dàbí pé bóyá kò fẹ́ yé yín tí ẹnìkan fi crazy comment sílẹ̀ lẹ́ẹ̀kan, I stand on that question that I think is something that should be asked. That issue of pillow, ṣé lóòótọ́ ni? Then why tí Alhaji náà tó ń fi continue láti stay pẹ̀lú ẹni tó gbé pillow tó fẹ́ strangle wọn? This is why I say it's very dangerous. The relationship is toxic already. Last call, ó yá pápápá. And after yẹn, for real, for real, ó dàárọ̀. 3 minutes péré ni mo fún yín.
Nípa ìtẹ́ ń sọ lẹ́ẹ̀kan wípé ìpọ́nrọ́ pé òun ló gbé, Alájà Kùdí ló gbé píkṣọ̀ ìyàwó bọ́sà.
Alhaji ló sọ bẹ́ẹ̀, mi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o.
Ìyá kásẹ̀tì, ẹ bèèrè lọ́wọ́ ọ̀kanlọ́mọ náà kí tó yẹ fún ìyá kásẹ̀tì ní gbogbo àwọn píkṣọ̀ ọkọ tí Alájà Kùdí fẹ́. Ó gba àwọn píkṣọ̀ ọkọ mẹ́fẹ̀ẹ̀fà yẹn ní ìyá kásẹ̀tì gbé bọ́sà. Nígbà tí nínú àwọn ọkọ yẹn, ọwọ́ àti wá ń sọ wípé báwo máa gbé píkṣọ̀ àwọn bọ́sà, àwọn máa file charges lórí ọ̀kanlọ́mọ. Òun nìkan lọ́wọ́ fi bọ́ọ̀sà láàárọ̀ yìí tó fi ń sọ wípé òun ò wọ́n yàn ó kókó máa bú
ìyàwó òun.
So gbogbo píkṣọ̀ àwọn ọkọ tí ọkọ mẹ́fà tí Yakudi aláàrin kúrú ti fẹ́, Yakata ti gbé ogbẹ̀ bọ́ọ̀sà, ó bẹ̀rẹ̀ sí ṣépè fún gbogbo wọn. Nínú àwọn ènìyàn nísì, wọ́n ti rí píkṣọ̀ wọn níta. Gbogbo àwọn ènìyàn pátá yẹn ní citizen, gbogbo wọn níwèé nínú wọn pé òun máa sùn ọ̀kanlọ́mọ. Nígbà tí o ò jáde búyàwó, but òun gbé fún gbogbo àwọn èèyàn kó máa búyàwó ẹ̀. Ó wá ń sọ nígbà tí pé inú wọn sọ inú wọn
Ó deep, ó deep, it's a deep issue.
Ó wá bọ́ Ìbú wọn lè gbé gbogbo píṣọ̀ fún wọn. Báwo lọ ṣe mọ ọgbọ́n tó ṣe? Báwo lọ ṣe mọ gbogbo píṣọ̀ ìyàwó ẹ̀, gbogbo àwọn mẹ́fà tó fẹ́? Ìyá Kásẹ̀tì, ìbọn ló mọ̀ ẹ́ pé ìyá Kásẹ̀tì máa ń ṣàìdí Ọ̀kanlọ́mọ, òun nìyá ẹ̀, òun náà pọ̀ òun lọ́mọ òun. Ọ̀kanlọ́mọ jẹ̀lẹ̀, everybody mọ̀ ẹ́ pé ó burú. Ẹ̀yin ẹ̀ wò yìí tẹ̀sán pé ó lè fi pillow. Ọ̀kanlọ́mọ kò ń ṣe rírọ̀, ó máa ń sọ níwọ̀n pé òun kò wé ipe tí kinní kan bá ń ṣe kinní kan kò wé láyé. Ọ̀kanlọ́mọ kò ń ṣe rírọ̀ níbi pé ìyẹn máa mú pillow, ó máa lọ fi ṣe kinní. Ṣé ẹni tó fẹ́ pààyàn máa kàn lẹ́kùn tó ẹ̀ mọ̀ ẹ́ pọ̀? Ọ̀kanlọ́mọ gbọ̀nsẹ̀ kò ń ṣe rírọ̀. So ó ti di same àwọn ìyàwó ẹ, gbogbo tó ń ṣe ẹnu lẹ́yìn. Báwo làwọn aláta ṣe bọ̀? Báwo ni ẹlọ́tọ̀ ti ṣe bọ̀? Báwo ni Ìyá Kásẹ̀tì ṣe bọ̀? Everybody bẹ́ẹ̀ pé Ìyá Kásẹ̀tì, pé ẹ̀yìn ẹ̀ ní Ìyá Kásẹ̀tì máa ń wà, Ìyá Kásẹ̀tì wà nípa ọ̀nà tó máa ń ṣàìdí ẹ̀. Báwo ni Ìyá Kásẹ̀tì mú ó ṣe ní gbogbo fọ́tò ọkọ̀ tí ó fi pátá? Báwo lóyún lọ́wọ́ tó wà ìgbé bọ́sà? Nǹkan ti fẹ́ clarify mi, nǹkan yẹn ló wá pé nǹkan yẹn ló wá bí Alájà Kùdí nú tó náà ṣe gbé ìyàwó yẹn bọ́sà.
Ok, nígbà wo nìyẹn? Wọ́n náà ti ju fídíò tá à ń sọ yìí ti pẹ́ o.
Ẹ èmi àmọ́ èmi kò sọ ní pé ó lè pínlẹ̀ pé
No, fídíò yẹn ti pẹ́, fídíò tọ́nà jù síta yẹn ti pẹ́, kì í ṣèsìn.
Eléyìí títa ọkọ yìí ọṣẹ ìgbélé.
No, títọ́ kọ́kọ́ ni mò ń sọ. Fídíò wípé wọ́n mú fídíò ìyàwó yẹ̀mù ìyálé, wọ́n jù síta ni Aláàjì lòun kọ́ lòun ní kán ju photos, pé òun kọ́ lòun jù síta, pé Alájà Kùdí ló jù ú. Ṣó ti yé yín? Pàlájà Kùdí ló ju fídíò yẹn síta, pé kì í ṣòun, bóyá ó ní nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn or something náà ṣe ju fídíò yẹn síta, because èmi béèrè pé why tẹ́ ju fídíò ìyàwó yín síta, òun lòun kọ́ lòun jù. So in as much as he has come to clear himself, the wife need to clear herself too.
Ọmọ bá sọ̀rọ̀ pátá tí kò kí record. Ọ̀kanlọ́mọ ó máa ń bá tèèyàn jẹ́ tí wọ́n máa record báyìí, á gbé bọ́sà ni a máa pẹ́ rẹ̀ bí abẹ́ni pé ó ti record ẹnìkan jẹ́ pé ó jẹ́.
Eagle, Eagle, ẹ yẹ jẹ́ n sáré déyàn kan lóhùn. Eagle, you said assumption on the pillow should be discarded. Then we should discard all the assumption of Kudi too. Ẹ má bínú, if that is what you want to say. Anike má wà objective, you don't know any of this party. Why should you say they should discard the assumption of pillow? Then discard every assumption of everything tí Alájà náà sọ. Discard it too. Ẹ kí n wà, ẹ má kàn wà emotional about things. Don't judge things based on what your man has done to you or what your woman has done to you. Let us ask the necessary questions. Is it true? We saw a video.
Àǹtí Àdùnní.
We didn't see pillow. Èmi gan ni mo sọ, mo ní àrí pillow. Èmi náà ni mo sọ àwọn kankan, mo rẹ̀ ní pé ṣé lóòótọ́ lọ̀rọ̀ pillow yìí?
Máa ń gbọ́ ni máa ń gbọ́ program ẹ̀, fans ẹ̀ ni mí.
Ìyẹn ta nìyẹn?
Nígbà tí mo rí tó máa ń ṣe lórí Ọ̀kanlọ́mọ. Nígbà tí mo rí tó máa ṣe ń ṣe lórí online ní pé ah, wípé ẹni báyìí ni màmá ṣe bí tout, wípé ẹni nǹkan kò lè dálé nǹkan ní ṣe ọ̀fọ́lù ẹ̀.
Ẹ tí èèyàn ò bá da, kí ni ìyàwó jókòó tì í? Ẹ jẹ́ ká bá àwa obìnrin náà sọ̀rọ̀. Let us talk to ourselves too. A man is not nice. What are you doing with him? Why waste your time? Why waste your life? Why risk your life?
Ó ní blame nítorí pé o ti mọ̀ wípé o ti rí kò sí ní ẹni bá bọ̀ Ọ̀kanlọ́mọ ṣe wàá ti rí red flag.
Ìyálé náà sọ, but ìyálé tó sọ wípé kò dáa, somebody said, ṣebí ìyálé said, ìyálé mọ̀ pé kò dáa, but ìyálé náà báyàn kan nílé ni àbí kò báyàn kan lé? This case is just like the case of Kudi, Annie now. Ó báyàwó kan lé, ó ní kò dá sí yẹn, ìwọ dẹ̀ fẹ́, o tún tẹ̀lé wá sí Amẹ́ríkà. Kí ló tẹ̀lé wá sí Amẹ́ríkà fún? Oníyàálé ẹ̀ sá lọ ni nínú ọlọ́wọ́ punishment àti wickedness. Then why did you now follow him? Ó wá gba àwọn ọmọ ìyálé, ó kò lé wọ́ lọ́wọ́. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ bí ó gba ọmọ ìyálé, ìyẹn first wife. Ṣé mọ̀ pé second one yẹn, Bọ́lá kọ́ ni second wife, òun kọ́ ni first wife.
Òun náà máa fi sọ pé pàṣẹ tó fi nà.
Ìyálé, God bless you. Ìyálé kan wà, wọ́n máa treat ẹ̀ fún wọ ìyàwó, ó kàn wá gbọmọ wọn kò lé ẹ lọ́wọ́, ó gbà á. The same thing tó ṣe fún wọ, tó ṣe fún ìyálé yẹn, wọ́n wá gbọmọ lọ́wọ́ tiẹ̀ náà, wọ́n kò lé ẹlòmíì lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ìwé náà tún gbà á. Àlóbìnrin lọ̀tá obìnrin, in as much as àbárẹ́dì àti bára wa sọ tọ̀rọ̀.
Alájà Kúdí gan ti mọ̀ ẹ́ pọ̀kan lọmọ kò ń ṣẹran re kò tó bá lọ.
Ah, ah. Ẹ mọ̀ wà tó ti wù ó ṣàṣọ story fún ẹ, àwọn ọmọ ọmọ márùn-ún, ìyá mẹ́ta, ó ò dẹ̀ béèrè pé báwo ló ṣe jẹ́, kí ló ṣẹlẹ̀ ń bi eléyìí, kí ló ṣẹlẹ̀ ń bi eléyìí, kí wọ́n náà wá farabalẹ̀ wò wẹ̀ tó fi kó 60,000 ṣèyàwó.
Nígbà tẹ́ bá tún ṣe yẹn tán, àtọkọ àtìyàwó, gbogbo wọn náà ní lọ́wọ́ tó fi di wípé wọ́n fẹ́ fi pillow pa yín. Alájì, kílẹ̀ ń bẹ woman yìí fún? Ọ̀kan lọ́mọ, why are you begging her? Why are you asking people to beg her? Tó bá pa yín mọ́lé ńsìn, ẹ láwọn social media náà bẹ̀ tó fi wá bá yín lé. Ẹlẹ́yàn gbé pillow, ó fẹ́ suffocate yín. Ẹ ti fi kámẹ́rà sí gbogbo inú ilé. Kí lẹ̀ fi kámẹ́rà ṣe inú ilé? Let that woman go. That's my own advice. Kò pọn dandan kẹ́ gbà o, but èmi o, kò sí nǹkan tó jọ fẹ́ ṣe pọ̀ mọ́ nínú ilé. Kò sí fẹ́, kò sí trust. Ẹ deserve àtijọ́ wà together mọ́. Ẹ jẹ́ kí Kúdí máa lọ. Ẹ̀yin náà ẹ bá ti yín lọ níbi tẹjọ dé yìí. Kí lẹjọ fẹ́ máa ṣe pọ̀ nínú ilé? Ẹ wá sùn, ẹ fojú kan sùn, ẹ máa ṣọ́ra yín, ẹ máa wá ṣe kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Tí relationship bá ti dé kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, ẹ̀ ń tanra yín ni. Tẹ́ ẹ bá ṣọ́ra yín, kan náà yín á para yín. Ẹ jẹ́ kálájà máa lọ. Alájà, Alájì Kùdí, àbí kí lẹ̀ ń jẹ́? Ẹ jẹ́ kálájì máa lọ. Àbálájà dẹ̀ ni tá à ń gbé wọn síra wọn lórí kíni àti kíni. Ẹ ti fi kámẹ́rà sí gbogbo inú ilé, ẹ ti ń ṣọ́ra yín káàkiri, ẹ tún ti mú ó ti ń dológun pé wọ́n fẹ́ suffocate, wọ́n gbé pillow. Èmi ò náà gbé pillow. Mo ló possible, mi rẹ̀ ló possible, mi rẹ̀ náà ṣe, but I said it is possible. Ìyẹn ni kẹ wá kẹ kí lè tẹ̀yìn náà report fọlọ́pàá ńgbà tán gbé pillow tó fẹ́ pa yín? Kí lè tẹ̀ report? Èèyàn fẹ́ pa yín nínú ilé, ẹlòmíì kò máa lé tó yẹn tó máa fi sá lọ pé ah, kó tó pa mí fáwọn ọmọ mi, tá a sá kúrò nínú ilé yẹn pé ẹ gbà mí o, ṣé ló fẹ́ pa mí ibi tí n ti ń sùn o, mi ò lè sùn mọ́ o, ẹ̀rù ń bà mí o. Ẹ wá yìí continue ẹ̀ ń sunú ilé yẹn. Ẹ wá ní pé kán bá yín máa bẹ̀, ká máa bí alájà kó wá pa yín sínú ilé, ká máa bí alájà, ká gbé alájà tó fẹ́ suffocate yín. Ṣé kó lè wárùn fún yín lọ́rùn pàbí kó gé kinní abẹ́ yín ni ká bẹ́ẹ̀ fún abẹ́ mọ̀ pé ó lè gé níbi tẹ́jọ́ dé yìí? Ẹ fẹ́ gbélé ayé mọ́, ẹ fẹ́ ṣe bàbá àwọn ọmọ yín. Bó bá jẹ́ lórí pépà náà ni, bọ́ ẹ lọ gba ọwọ́ lọ́ọ̀yà, àbí bá bá ṣe máa ṣe bí bébà bá bá dẹ̀ bàjẹ́, ẹ tí wàá bẹ ṣe máa ṣe míì. Kò tí ì pín wá ìtẹ́ni ká bí alájà, ká bí alájà, ká bí alájà. Ṣé ẹ ní sùn nù lé ní gbàtẹ́ ní àbí alájà, àbí gbogbo nǹkan tí ojú alájà ti rí yìí, gbogbo nǹkan tá a jọ sọ yìí ẹ, àti gbogbo nǹkan tẹ́yìn náà sọ lórí show yín tá a wò àti tá à ń gbọ́ lọ́dọ̀ àwọn pages míì, ká bí alájà, àwọn dàpẹ́ ìfẹ́ ṣọkùnrin mọ́. Ó dàrú everybody. Èmi ò kúkú mẹ̀yìn méjèèjì rí. Èmi máa farabalẹ̀ gbọ́, màá dẹ̀ fún yín ní màá sọ tèmi jáde. Opinion mi ni mo sọ yìí, kò pọn dandan kẹ́ mú, ṣùgbọ́n kán bẹ ẹni tó fẹ́ suffocate yín mọ́nú ilé. Ẹni tó rán wa létí ọ̀rọ̀ pillow yẹn yóò dá fún ẹ tí ó ń pọ̀. 5 hours àti lò kán bí alájà tó fẹ́ suffocate yín. Ó dàárọ̀ o, ó di Monday kẹ́ tó tún rí mi.